BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ rabantẹ̀, ìṣẹ̀lẹ̀ kabati, ìṣẹ̀lẹ̀ gbangba, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá sọ létí ẹni, èèyàn ò máa sọ pé irọ́ ni, àfi tó bá mójútó. Yorùbá ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí láàfin wò ó, téèyàn ó lanú lẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tí ò ní lè pàdé mọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá mò ń bọ̀.
Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run ká.
Kàyéfì ń lọ ròyìn jẹ́.
Kàyéfì ní o, ọ̀rọ̀ tó ju ẹni lójú, ọ̀rọ̀ tó yani lẹ́nu. Kẹ́dà sọ pé ẹja báyìí ni ẹja, ẹja tòun náà lẹ́ja ó jẹ sanra. Kẹ́dà máa fẹnu ara rẹ̀ sọ pé tí a bá jẹ èèyàn, a lè jẹ́ èèyàn. Ó gbọ́ àwọn ànábì Ọlọ́run tó kọjá, èwo ló jẹ́ èèyàn nù wọn o? Gbogbo àwọn olówó olówó tá a ti ń gbóhùn wọn tẹ́lẹ̀ láyé ìgbà kan rí, èèyàn mélòó ni wọ́n jẹ? Ó dáa, Mark Zuckerberg tó wà l'Amẹ́ríkà, ẹ jọ, oríṣi èèyàn mélòó ló jẹ́ o kó tó di one of the richest in the world? Bill Gates ńkọ́? Ó dẹni mélòó tó pajẹ kóun náà tó di billionaire? Àìmọye àwọn olówó olówó bẹ́ẹ̀ káàkiri ayé tó jẹ́ pé Ọlọ́run gbà fún wọn, wọ́n sì dolówó jẹ́jẹ́ ni. Yorùbá lèmi gbọ́ lẹ́nu ẹ o wípé tó o bá jẹ èèyàn, o ò lè jẹ́ èèyàn. Bẹ́ẹ̀ àìmọye ọmọ Yorùbá, àìmọye, àìmọye, àìmọye ọmọ Yorùbá tó jẹ́ pé kódà wọn ò mọ bá a ti ń pẹ nìyẹn débi pé wọ́n pa èèyàn, tọ́lọ́hún sì ṣe wọ́n ní alárísìkì olóríire èèyàn káàkiri gbàgbèje wọn. Bẹ́ẹ̀ là ń gbọ́ orúkọ wọn tó sì jẹ́ pé owó wọn mọ́. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pé mo fẹ́ fi ìdí nǹkan kan múlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Mo fẹ́ ká jọ wò ó, ká lè jọ mọ irú èèyàn wo gan ni ẹnìkan jẹ́ àti kí ni tó ti ṣe sẹ́yìn. Ṣé mọ̀ pé Yorùbá ní ẹni tó ọ̀rọ̀ ẹ̀ bá jẹ mọ́ àdúrà, béèyàn bá ṣépè fún, àdúrà ni ó máa padà bá a. Ẹni tọ̀rọ̀ ẹ̀ bá sì jọ mépè, bẹ́ẹ̀ bá ṣàdúrà fún, gbogbo àdúrà tẹ̀ ń ṣe ìpè ní ó máa já sí fún jọ. Bẹ́ẹ̀ gan lọ̀rọ̀ ṣe rí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ̀gbádùn ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Mi ò ní pẹ́ lẹ́nu ẹ̀ rárá. Kódà gbogbo ẹ̀ bóyá ní ó ju 20 ìṣẹ́jú sí ìṣẹ́jú 10 lọ tí ń fìfì yín lẹ̀ lórí ètò yìí. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ká tó máa bá lọ, mo máa ń sọ gbogbo ìgbà pé ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí ṣánẹ́ẹ̀lì tẹ́ ń wò yìí, ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, ẹ gbìyànjú kẹ́ rí i pé ẹ̀yin náà bá wa buwọ́lu ṣánẹ́ẹ̀lì yìí. Bó o lẹ́ ti buwọ́lu, ẹ wo ibi tí wọ́n kọ follow, tí wọ́n kọ subscribe sí ní orí YouTube, ẹ bá wa tẹ̀ ẹ́. Bákan náà ni pé aago kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yìí, wọ́n pè ní aago ìránnilétí. Eléyìí là ń pè ní aago notification bell. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ yẹn náà, wọ́n máa wá gbé alamí sọ fún yín gbogbo ìgbà tá a bá tún ti bẹ̀rẹ̀ ètò. Ẹ̀yin tẹ́ wá wò wá lórí Facebook, àwa náà wà ń bẹ́ẹ̀. Ẹ ṣe bá wa lọ sí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, kẹ́ follow wa ń bẹ̀. Bákan náà ni pé a wà lórí Instagram, a wà ní gbàgede mọ̀ _22. Ẹ follow wa níbẹ̀ náà. Ó yá, ẹ jẹ́ àjọ gbá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Ẹ jẹ́ àjọ gbádùn ètò yìí. Oríṣiríṣi ìbéèrè ló ti wáyé o. Ẹ kọ́kọ́ jẹ́ kí n sọ lórí fídíò tí mo ṣe gbẹ̀yìn. Mo rí àwọn kan tí wọ́n ń sọ tí wọ́n ń sọ, kò yẹ kí n sọ̀rọ̀ rárá, níṣẹ́ ló yẹ kí n panu mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn ará ilé mọ̀ pé tí àkókò tí ajá tèmi ò bá rí kì í gbó o. Tí mi ò bá rí, mi ò ní wá sọ. Lóòótọ́ o, èmi kọ́ ni mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Timothy, èmi kọ́ ni mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, Timothy Adégòkè. Kódà mi ò mọ̀ nǹkan kan pa ẹ̀ níbẹ̀rẹ̀. Àmẹ́mi náà ń kún ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó mọ̀ ti fún tẹ̀dọ̀ ẹ̀, èmi náà ń kún lọ́wọ́. A sì jọ ń ríra lóòrèkóòrè, a sì jọ máa ń sọ̀rọ̀ lóòrèkóòrè. Bákan náà ni pé ẹni tó jẹ́ Olúgbadé, ẹ̀gbọ́n Timothy Adégòkè, àjọ máa ń sọ̀rọ̀ lóòrèkóòrè, a sì jọ máa ń ríra lóòrèkóòrè. Mo wá sọ ọ̀rọ̀ kan níbí ní ọjọ́ Sátidé. Àwọn kan ní kí n mórí wá káwọn bẹ́ẹ̀, wọ́n ló pùrọ́ ni mí. Níbo ni mo ti gbọ́ sọkúsọ? N tí mo mọ̀ lárídájú ni pé ẹni bá ń sòdodo táyé sọ pé rọ́ ni, ṣe bó kú hàn sọ́lọ́run ẹlẹ́dàá. Jẹ́jẹ́ ni mo jókòó. Olúgbadé, ẹ̀gbọ́n Timothy, olóṣèǹdí information yìí sí mi.
Olùgbàdé kẹ̀rí, òun ní ilẹ̀kùn tó ṣí síta, tó ṣí sínú ilé pàápàá. Púpọ̀ díẹ̀, jẹ́jẹ́ sọ pé díẹ̀ nínú ọ̀rọ̀ tí Oríyọmí Hamzat náà máa ń gbé síta, Olùgbàdé náà máa ń fún ní information. Bákan náà ni pé Oríyọmí Hamzat ní fóònù wọn ní Àbújá tó máa ń pè wọ́n, tó máa ń gbọ́ information bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbé ọmọ fọ́yàn, gbọ́yàn fọ́mọ, èmi ò rò pé kan burú nú ẹ̀. Àníkọ́ mọ́ ṣàtìmọ̀yàn. Ṣé bíbì kan náà la sọ pé à ń pawó sí? Kí ló dé tá a wá fẹ́ kí ọ̀tẹ̀ bọ́? Kí ló dé tó jẹ́ pé àwọn èèyàn kan wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi pé ẹ nǹkan tí information ọ̀rọ̀ lẹ́yìn gbé jáde, Oríyọmí Hamzat nìkan la fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ó nìkan? Mo kàn wo, mo kàn rẹ́rìn-ín, torí pé Oríyọmí Hamzat àtèmi báyìí lájọ wà, 12 and 13 ni wá. Mo sì máa ń fún lọ́wọ́ nítorí pé àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Kódà nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, òkè pátápátá ni wọ́n wà. Èmi ṣẹ̀fẹ̀ máa kọ́ òkè bọ̀ ni níbi tí wọ́n jìnnà sí mi dé. Mo lè má kọ́ṣẹ́ lọ́wọ́ wọn, mo lè má lọ bá wọn kí wọ́n kọ́ mi bá àti sọ̀rọ̀, àmọ́ nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ọ̀gá pátápátá ni wọ́n jẹ́ fún mi. Tó bá jẹ́ ọ́fíìsì kan náà lájọ wà, àwọn á wà nípò chairman, èmi á wà nípò gateman. Ṣe rí pé ó jìnnà síra wọn? Bẹ́ẹ̀ gan ló ṣe jìnnà. And I always always admire him. Bẹ́ẹ̀ táwọn ọ̀rọ̀ kan wà tẹ́yìn tí ẹ jẹ́ olólùfẹ́ wa máa ń sọ síta, tó jẹ́ pé a nídìí láti máa ká máa check ara wa ká tó sọ̀rọ̀. The last video tí mo fi síta lórí ìṣẹ̀lẹ̀ ńlá, ẹ rí i pé mo close comment side, torí tẹ́lòmíì sọ lẹ́nu tó rún mi nú, tí n bá sọ̀rọ̀ á bọ̀rọ̀ jẹ́. Mo ṣe yá panu mọ́ bókọ̀rọ̀ kí n máa ka tínú mi ò dùn sí ni mo ṣe close ẹ̀. Inú mi dẹ̀ dùn. Ẹ̀yin tó ṣàwùn kẹ́ sọ̀rọ̀, tẹ́ ń pè mí lórí fóònù, tàjọ sọ̀rọ̀, ẹ má bínú wípé mo close comment side. Ntẹ́lòmí ò mọ̀ tí ò ṣojú ẹ̀ tó ń sọ lẹ́nu ni. Obìnrin kan tiẹ̀ wà, ó lè mọ́ gan-an. Gbogbo videos tí mo ti ṣe tẹ́lẹ̀, ó lọ ń comment síbẹ̀, ó lọ ń bú mi síbẹ̀ ni, nítorí fídíò tí mo ṣe jọ Sátidé. Mo fẹ́ rántí orúkọ ẹ̀, ṣùgbọ́n mi ò rántí. Kódà kí n rántí, mi ò ní dárúkọ ẹ̀. Mo kàn fẹ́ kí kó ṣe ni. Tó bá ń wo fídíò eléyìí, á ti mọ̀ pé òun ni mò ń bá wí. Mo fẹ́ kí kó ṣe ni o. Ọlọ́run á san lẹ́san rẹ̀. Ṣùgbọ́n nǹkan téèyàn ò bá mọ̀, ó dáa kéèyàn máa kọ́ ọ, kó máa béèrè sí i síwájú kó tó dájọ́. Wípé Timothy, àbúrò Abdulrahman Adédoyin tó wà l'Amẹ́ríkà, wípé FBI ń wá, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mo kàn gbọ́ orúkọ obìnrin yẹn gan lẹ́nu Oríyọmí rí ni. Mi ò mọ̀ ń pa obìnrin náà, ṣùgbọ́n Olùgbàdé ló send message yẹn sí mi pé, "Very good news, FBI has declared Madam Sherifat Adédoyin wanted." FBI. Inú mi dùn pé mi ò tí delete message yẹn. Mo fẹ́ fi hàn wá kẹ́ ẹ lè mọ̀ pé in whatever tẹ́mi bá sọ, ọ̀rọ̀ irọ́ kọ́. Mo rí kí n tó sọ ni. Òun rèé o. Message yẹn rèé, òun rèé lókè yìí. Kódà ètò tún send sí lábẹ́, òun rèé. Ó ní, "Sherifat Fọlákẹ́ Adédoyin, the younger sister to Adedoyin Ramon, FBI in America has declared her wanted for sponsored some stupid bloggers against Oriyomi Hamzat and the case of Adegoke Timothy Oluwadamilare that was killed by his brother Adedoyin Ramon." Ó dẹ̀ tó kọ́ àwọn míì sísàlẹ̀. Ibi tí mò ń lọ kọ́ yẹn o.
Ṣùgbọ́n mo kàn fẹ́ clear area yẹn. Èmi kì í ṣàwí kòtòkòtò o, mi kì í ṣàwí kọ̀tọ̀kọ̀tọ̀, mi kì í sọ̀sọ̀kúsọ, mi kì í sọ tójú mi ò bá tó. Àwọn kan sọ pé you are looking for traffic to attract to your program and you want to be popular. Popular ẹlẹ́ẹ̀kẹlò ni mo tún wá? Popularity irú wo? Amẹ́ríkà sọ̀rọ̀ gbàgede mọ̀, London sọ̀rọ̀ gbàgede mọ̀, ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ gbàgede mọ̀. Ẹjọ́ rú popularity wo mo tún wá? Níjọ́ wo ni mo bẹ̀rẹ̀? Mi ò kánjú o. Tí gbà popular lọ́dọ̀ tiẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó lọ ń bá mi bọ́rọ̀ dé o. Mi ò wá traffic kankan, wọ́n kàn yà síbẹ̀ ní ibi tí mò ń lọ kọ́ yẹn lénìí. Ibi tí mò ń lọ ni pé ká lè mọ ta ni Oríyọmí Hamzat, àti pé n tó bẹ̀rẹ̀ yìí, iṣẹ́ tó bẹ̀rẹ̀ yìí, kì í ṣe pé lẹ́nìí ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sòdodo, òní kọ́ ló ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣerú ẹ̀. Ó ti ṣerú ẹ̀, òjò tí ń pakún ẹ̀pọ̀ ọjọ́ pẹ́. Ní ọjọ́ Àlàmísì tá a gbà wọ́n lálejò síbi, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan pé governor tó gbéṣẹ̀ wípé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin àwọn àti wọn, wọ́n ti àwọn mọ́lé, ọ̀rọ̀ gan dọ̀rọ̀ ẹlẹ́wọ̀n dé. Èmi wá rí fídíò yẹn, mo rí fídíò yẹn, ó yà mí lẹ́nu àwọn nǹkan tí mò ń gbọ́ tí Oríyọmí Hamzat ń sọ nínú àwọn videos yẹn. Ó yà mí lẹ́nu gan-an. Mo wò pé sọ arákùnrin tí ń bọ̀rọ̀ ẹ̀ bọ̀ báyìí ti pẹ́, wọ́n ti ń ṣe òdodo bọ̀ báyìí ti pẹ́, olódodo èèyàn ni, wọ́n sì ti ń ṣe bọ̀ ti pẹ́ gan. Máa play fídíò yẹn fún wa, wà náà wò ẹ rí i pé àwọn ọmọ Yorùbá kan sì wà tó jẹ́ pé ẹ̀tọ́ ọmọnìyàn ló jẹ wọ́n lógún láti jà fún. Àwọn ọmọ Yorùbá kan sì wà tó jẹ́ pé ìjàfẹ́tọ̀ ọmọnìyàn ló jẹ àwọn lógún, kódà ju ara wọn àtowó tí wọ́n fẹ́ rí lọ tó. Ṣùgbọ́n kí n tó fi fídíò yẹn hàn wá, mo fẹ́ bi àwọn tí wọ́n ń gbèjà Abrahamu Adégòkè, Abrahamu Adédoyin àti ọmọ ẹ̀, àbáwọn gbogbo àwọn tí wọ́n ṣà ń gbèjà wọn pé wọ́n mọ nǹkan kan pa ẹ̀, mo fẹ́ bi wọ́n léèrè àwọn ìbéèrè mẹ́ta àbí mẹ́rin kan pé, àkọ́kọ́, tí Adédoyin Abrahamu ò bá mọ̀ ń pa ikú Timothy Adégòkè, kí ló ń ṣe nínú CCTV camera? Ẹlẹ́ẹ̀kejì, tí wọ́n bá mọ̀ ń pa ẹ̀, tó bá pé lódodo ni Timothy Adégòkè fọwọ́ rọrí kú, tàbó kú by trauma, tàbí ó bóbìnrin sùn kú ni, kí ló dé tí wọ́n sáré gbé tí wọ́n lọ sí láì jẹ́ kẹ́ bí ẹ̀ kankan gbọ́ àbí láì jẹ́ kágbófinró kankan gbọ́? Kí ló dé tí wọ́n sáré dispose properties Timothy? Kí ló dé tí wọ́n yọ orúkọ Timothy kúrò nínú ìwé, nínú lodgers logbook wọn tán ní? Kí ló dé tí wọ́n yọ orúkọ ẹ̀ kúrò? Kí ló dé tí wọ́n já receipt, ibi copy receipt tiwọn tó fi hàn pé Timothy Adégòkè lodge sọ́dọ̀ wọn, kí ló dé tí wọ́n já kúrò? Timothy Adégòkè, wọ́n jọ sọ̀rọ̀ pẹ̀lú ọmọ ẹ̀, torí call log ẹ̀ sọ, ó fi hàn pé wọ́n jọ sọ̀rọ̀ pẹ̀lú Moshood, wọ́n jọ sọ̀rọ̀ pẹ̀lú Abrahamu Adédoyin, Timothy Adédoyin, Abrahamu Adédoyin pẹ̀lú Abdulrahim Adédoyin àti Abdulrasheed tí ń ṣe lára àwọn òṣìṣẹ́ Adédoyin tó wà ní yunifásitì tá à ń wá báyìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ sọ̀rọ̀. Àwọn méjèèjì yìí ni wọ́n pe Abrahamu Adédoyin láàrin àti kí ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀. Definitely, Abrahamu Adédoyin mọ̀ ń pa wípé ó gbọ́ ń pa ẹ̀ka wá ní pé kò tiẹ̀ sí nínú, ẹ jẹ́ ká yọ ọwọ́ pé ó wà nínú kí náà pè nínú CCTV camera, jẹ́ ayọ̀ kò ń bẹ̀. Ẹ jẹ́ ká sọ pé ó kàn gbọ́ sétí ni. As a professional hotelier, ṣé téèyàn bá kú sọ́tẹ́ẹ̀lì yàn kọ́ dẹ̀ gbé kọ́ lọ sí ní the next thing, àbí èèyàn ṣe ń kú sọ́tẹ́ẹ̀lì ni? Látọ̀dún tó ti kọ́ Hilton Hotel, èèyàn kú síbẹ̀ rí. Kọ́ má tó block sí wa lórí, a kì í ṣe wèrè. Gbogbo àwọn ìbéèrè yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà tí mo tẹ́ ń gbèjà Abrahamu Adédoyin, gbogbo ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ dáhùn. Kí ló ń ṣe ń bẹ̀?
Kí ni wọ́n ń ṣe? Kí ló dé tí wọ́n sin? Kí ló dé tí wọ́n gbé properties ẹ̀, tí wọ́n destroy ẹ̀? Kí ló dé tí wọ́n mú fóònù ẹ̀? Kí ló dé tí wọ́n ò pè nígbà tán rí fóònù ẹ̀? Kí ló dé tí wọ́n ò pè ẹnikẹ́ni? Kò sí bẹ́ẹ̀ dá ṣe máa save fóònù tí kò má kọ "my dear, my honey, my kìíní kan", á fi nǹkan kan demarcate pé ìyàwó mi lélẹ́yìí. Kí ló dé tí wọn ò pe fóònù yẹn, fóònù ìyàwó ẹ̀, kí wọ́n pè, nǹkan báyìí báyìí ti ṣẹlẹ̀ sọ́kọ yìí o? Tó bá pé lódòdó náà fẹ́ ṣòdodo, iléèwé Abrahamu Adédoyin àtòtẹ́ẹ̀lì ẹ̀, ó kọ́ méjèèjì kó lè máa rí àwọn ẹran tó máa máa pa bọ òòṣà owó ẹ̀ ní. Gbogbo ìbéèrè yìí, ìdáhùn ẹ̀ nìyẹn. Ó mọ̀ọ́mọ̀ kọ́ léèwé, ó mọ̀ọ́mọ̀ kọ́ hòtẹ́ẹ̀lì. Àwọn ibi tèrò máa ń wá: iléèwé, hospital, hòtẹ́ẹ̀lì. Ibi mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹni bá ń wá àwọn èèyàn tó bá máa fi ṣòtútù owó, á rí wọn easily níbi mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn èèyàn máa wá sòtẹ́ẹ̀lì, àwọn èèyàn máa wá síléèwé. Ó tiẹ̀ tó wá jẹ́ higher institution, kì í ṣe ordinary school, kì í ṣe primary, kì í ṣe secondary. Àwọn iléèwé ńláńlá ló kọ́. Wọ́n ló kọ́ poly, èmi ò tí mú ìmọ̀ orúkọ poly yẹn, ṣùgbọ́n university, Oòduà University, àwọn grown up men and women ló máa wá sódùà University, àwọn ọmọ tó ti tó lò tààrà gan. Bẹ́ẹ̀ náà làwọn tó ń wá sótẹ́ẹ̀lì. Ìbí báwọn ló ti máa mú ẹran ẹ̀. Ìdí rèé tó fi jẹ́ pé tí aago ọ̀rọ̀ yìí bá padà símọ́ lórí, bá a ṣe ń sọ, bá a ti ṣe ń wò, tó tiẹ̀ ti símọ́ lórí náà, because CCTV camera ti fi hàn bó ṣe wá símọ́ lórí. The next thing, tán bá dájọ́ tán, tán dájọ́, ẹ má jẹ́ kí nìkan dájọ́ kú fún wọn, torí tọ́rọ̀ wọn bá jọ mọ́ kú, ní tó máa padà gbẹ̀yìn wọn nìyẹn. Wọ́n ti pààyàn, wọ́n sì ní Bíbélì sọ pé ní bá fi dà pààyàn, ìdá náà láfi pa. Kódà Kúránì náà sọ bẹ́ẹ̀, ẹni bá ti dájọ́ pípààyàn nínú ìdájọ́ ṣẹ̀ríà, kí wọ́n pa òun náà nù. Tó bá jẹ́ pípààyàn ẹ láìtọ́, lọ́nà àìtọ́, dandan nìkan pa òun náà. So wọ́n ti pààyàn, wọ́n ti tọ́ bá jẹ̀bi ikú, tí kóòtù bá tó bá pronounce ẹ̀ pé wọ́n jẹ̀bi ikú, kí kóòtù náà bá wa pronounce ẹ̀ pé hòtẹ́ẹ̀lì o àti iléèwé o, kó lọ destroy gbogbo ẹ̀, kó lọ destroy gbogbo ẹ̀, nítorí pé kíní yẹn ó ti di ìdílé fún wọn, ó ti di àjogúnbá, ó ti dogún bì. Ìyá Timothy abẹ, ìyá Abdulrahman Adédoyin, ìyá Abdulrahman Adédoyin, mo gbọ́ ó ti tó èèyàn 20 tó ti sọ fún mi wípé kí wọ́n bí léèrè pé ẹ̀gbọ́n Abdulrahman Adédoyin yẹn gangan, ta ló lò ó? Wọ́n ní ìyá ẹ̀ ló lò. Definitely ìyá ẹ̀ náà ń ṣerú ẹ̀, ọwọ́ ìyá lọmọ ti jogún ẹ̀. Òun náà ṣe ń sìn, ọmọ ẹ̀ involve. Definitely Abdulrahman náà tún fẹ́ fi lọ́mọ lọ́wọ́, ó tiẹ̀ ti fi lọ́mọ lọ́wọ́ ni. Ọmọ ẹ̀ Abdulrahim tó sá lọ sí Ghana, specifically and authentically from a reliable source, Ghana ló wà. Kódà àwọn tó rí rí kódà ń gbé ọmọbìnrin kan káàkiri báyìí, mọ̀ kó máa lò yẹn náà gbẹ̀yìn ní bí Yorùbá ṣọ́ra. Ìyẹn náà, òun náà sìn Abdulrahim náà tó bá free case, of which kò ní free ẹ̀ lágbára Ọlọ́run, àmọ́ eventually, peradventure, tó bá padà free ẹ̀, òun náà máa ṣe láṣẹ fi lọ́mọ lọ́wọ́ láti pa ègún ìdílé yẹn run nílùú Ọ̀ṣun. Àfi kí wọ́n wọlé ìwé yẹn kanlẹ̀, àdẹ̀fikọ́ bulldoze hòtẹ́ẹ̀lì yẹn, torí pé hòtẹ́ẹ̀lì yẹn ò ṣe hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì pààyàn-pààyàn ni, hòtẹ́ẹ̀lì tí wọ́n dálẹ̀ láti máa fi gba ẹ̀mí ẹ̀dá ni. Iléèwé yẹn náà, ìrònú wọn ò ṣe pé kọ́mọ lè kàwé yanjú, torí káwọn lè máa rí ẹran lò ní. Àìmọye òbí tí ò tí ì lè jáde ń sìn, tó jẹ́ pé iléèwé wọn ni ọmọ wọn lọ tí ò rí mọ́ rárá, wọn ò tiẹ̀ rókù míì mọ́. Àwọn ọmọ yẹn là lọ́ọ̀dẹ ni gbàgbèjì ọmọ bẹ́ẹ̀ láti Oòduà University yẹn. Nítorí ẹ̀ ló jẹ́ pé àti iléèwé o àtòtẹ́ẹ̀lì o, méjèèjì wọ́ọ̀tì kí wọ́n destroy ẹ̀. Now, Oríyọmí Hamzat, ọkùnrin jẹ́ ẹnìkan tó jẹ́ pé Wọ́n ti ń bá òdodo bọ̀ tipẹ́tipẹ́. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn wẹ́rẹ́, gbà tán wá sọ́dọ̀ mi pé nígbà táwọn àti governor àná tó gbéṣẹ̀ ní Ọ̀yọ́ State, ìgbà táwọn jọ sọ̀rọ̀, jọ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn, tó di pé wọ́n gbá wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n, mo wò pé lọ́kàn mi pé, ah, kí ló le tó yẹn? Àṣóòótọ́ ni. Fídíò tí mo fẹ́ fi hàn yìí, fídíò láti fi hàn wá pé Oríyọmí Hamzat ti ń jà fẹ́tọ̀ ọmọnìyàn ọjọ́ pẹ́. Ó dẹ̀ jẹ́ irú wọn jẹ́ kí n mọ̀ pé future ilẹ̀ Yorùbá sì máa dáa, ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá máa dáa. Sunday Igboho, Oríyọmí Hamzat, àwọn méjèèjì ti ń fi convince wa wípé surely, dájúdájú, àwọn kan sì wà tán nífẹ̀ẹ́ ọmọ Yorùbá dénúdénú. Àwọn kan sì wà tó jẹ́ pé wọ́n kórìíra ẹ̀ṣẹ̀ lẹ́mìí wọn. Ìjà tó Oríyọmí jà yìí tó sọ di tíjọba gbé sí, ìjà àwọn tí wọ́n ti ṣiṣẹ́ fẹ̀yìntì ni o, àtàwọn òṣìṣẹ́ ìlú Ọ̀yọ́ State. Kì í ṣòṣìṣẹ́ ìjọba gbà náà o, kò gbowó lọ́wọ́ ìjọba o, kábà sọ pé owó yìí kàn, ṣùgbọ́n wọ́n fira wọn lẹ̀, wọ́n jà fún ẹ̀tọ́ ọmọnìyàn tó fi di pé ìjọba gbé wọn pàápàá lé lórí. So ti Timothy kì í ṣe àkọ́kọ́ wọn. Wọ́n á fẹ́ pariwo wọn fáyé, mo fẹ́ káyé wò, káwa náà wo dáadáa tí bàbá yìí ti ṣe sẹ́yìn. Ó yá, ẹ jẹ́ ká jọ lọ wò. Máa fi wálẹ̀ pẹ̀lú fídíò yẹn tó oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀ǹtẹ̀ bá àwọ̀ ṣe ìdáhùn sí gbogbo àwọn allegations tẹ́ fi kàn mí lórí fídíò ti tẹ́lẹ̀ òun lẹ́gbọ́ yìí. Bákan náà ni pé láti fi hàn wá irú èèyàn tí Oríyọmí Hamzat jẹ́, bí wọ́n ti ṣe ń bá gbèsè ayé wọn bọ̀ láti ilẹ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ wò ó. Dàbọ̀.
Gbogbo aṣíwájú tí ń lopò, ẹ máa rọra o. Gbogbo olùgbàlùgbà tó ń lopò, ẹ pẹ̀lẹ́, ẹ lò dáadáa. Tẹ́ ẹ bá rántí òní, ẹ rántí ọ̀la o. Tẹ́ ẹ bá tiẹ̀ wá mọ̀ pọ́lá òde, ẹ rántí àná, ipò tẹ́ ẹ wà kẹ́ tó tòní. Ìyẹn ló ń fún yín l'assurance pé ẹ mọ̀ ipò tẹ́ ẹ wà tó bá dọ̀la. Oríyọmí Hamzat, I'm giving out this message under a very, very unfavourable condition. Ibi tí mo wà ò ṣeé sọ, ní tí mò ń go through kò ṣeé máa fẹnu sọ, ṣùgbọ́n mo tún rápálá ṣe léyìí. Ọlọ́run ló mọ omi àmupẹ̀kun, ọba Èdùmàrè nìkan ló mọ̀rọ̀ àsọgbẹ̀yìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ pé àwọn ọlọ́pàá ń wá mi káàkiri, ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ọlọ́pàá mọ́ o. Tó bá tiẹ̀ mọ lọ́rọ̀ ọlọ́pàá, ibà gbófinró lọ́lọ́pàá, àwọn atàpá sófin, àwọn atẹ òfin lójú, àwọn aṣèyí ó wù wọ́n, àwọn agbénipa. Wọ́n ti yí ọ́fíìsì Oríyọmí Hamzat tí ń bẹ ní mọ́nà tán ká bí mo ṣe ń sọ̀rọ̀. Mi ò láǹfààní àti dé ọ́fíìsì, mi ò dé láǹfààní àti jáde. Inú ilé mi ò ṣeé gbé, ìrìn ò ṣeé rìn bó ṣe wù mí mọ́. Inú pákátá wọn ti ń yọrí ni mo ti ń gbìyànjú láti gbélé jáde. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n, ẹni ó láǹfààní sí wọn ni ò tó nǹkan. Ẹ bá wa sọ fún wọn wípé ẹni tó bá nírú aṣọ ò gbọ́dọ̀ fáṣọyá o. Tó bá gbìyànjú láti ṣe bẹ́ẹ̀, aṣọ rẹ̀ ó fàya. Gbogbo ẹni wọ́n ránṣẹ́ ikú sóríyọmí, gbogbo ẹni wọ́n gbé iṣẹ́ kàlẹ́ lọ́wọ́ wípé kó lọ rèé dá ẹ̀mí Oríyọmí Òkìkí ọmọ Amúsà légbodò, ẹni kí wọ́n ké sí irú wọn, kí wọ́n lọ rèé sí mẹ̀dọ̀. Bí wọ́n bá rí i ṣe sáyá, kí wọ́n kú oríire ni. Bí wọn ò bá sì rí ṣe náà, ìtìjú náà ní nígbẹ̀yìngbẹ̀yìn. Ijó téèyàn ó jó tí ó bá tìjú bọ̀ tí ọ̀sẹ̀ yẹ kankan bẹ̀, kí ní kásọ kárùn-ún ròde ju ọ̀hún sí? Ẹ bá wa sọ fún wọn, ẹ dákun torí Ọlọ́run. Àwa náà níyàwó àsìbímọ alẹ́ bí bẹ́ẹ̀ lálára, a sì lájẹ gómìnà bẹ́ẹ̀ lẹ́nìkan ọ̀ràn wa ń ṣẹ́, èèyàn kan ọ̀ràn wa sí yín o. Tó bá jẹ́ pé irọ́ ni tá a sọ, ẹ jáde, ẹ já yọ ọmọ pé irọ́ ni tá a sọ. Tó bá jẹ́ pé mo parọ́ mọ́ yín nínú gbogbo ohun tí mo sọ, àní ẹ sọ yanya, ẹ pè mí lẹ́jọ́, ẹ múwèé ìpẹ̀jọ́ wá kẹ́ ẹ ní mo parọ́ mọ́ yín, kájọ kẹ́rìí sílẹ̀ àti wíwí pé ó fẹ́ẹ̀ tán bẹ́ẹ̀ kúkú pa gbogbo ayé.
Tẹ́ ẹ lọ́dún 8, yóò tán náà ni. Ọdún 16 ò ṣeé lò. Àwọn kan ṣe bẹ́ẹ̀ lánàá, wọ́n fẹ́ yí òfin nítorí tara wọn kí wọ́n fi lè lójú 8 lọ, kò ṣeé ṣe. Àbùkù wọn bá bọ̀ ńbẹ̀. Ẹni tí ó lọ́dún 8 tí ó ṣiṣẹ́ rí gbóló méjì péré, àpẹẹrẹ rẹ̀ ó ti hàn. Àwọn kan ti lọ tí wọ́n ti lópo yín, àwọn kan ò sì kú, wọ́n wà lókè èpẹ́ yín náà ń rí wọn. Ọlọ́run má jẹ́ yín náà ó tètè kú, kó jẹ́ kẹ́ ẹ pẹ́ láyé. Níta wà ń sọ yìí dùn o. Ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ yìí ó lè má jẹ́ yìí gan lẹ̀ ń ràn wọn. Ẹ bá wa pe àwọn tẹ́ ẹ jọ ṣèpàdé lánàá. Ẹ sà, àní ẹ bá wa pe àwọn tẹ́ ẹ jọ ṣèpàdé níjẹta. Àwọn kan tẹ́ ẹ lejúmọ́, tẹ́ ẹ gbé àwòrán Oríyọmí Òkìkí lé lọ́wọ́, tẹ́ ẹ ní kó gbọ́ iṣẹ́ tí mo ṣe. Wọ́n ti bínú gbé ìgbésẹ̀ tó burú jáì, wọ́n ti jíṣẹ́ kọjá ibi tẹ́ ẹ rán wọn. Bí nǹkan kan bá wá ṣẹlẹ̀ sóríyọmí Òkìkí ọmọ Amusa tí ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àti mọ bí ó ti wá. Ẹ̀rù ọba èmi lódodo, ẹ̀yin kan lè máa sọ pé àṣejù mi pọ̀ lóòótọ́. Ẹ máa wí bẹ́ẹ̀ lọ o. Ẹ ti gbàgbé pé iṣẹ́ gúnugún ni kó jẹbọ ni. Ẹ ti gbàgbé pé iṣẹ́ àkàlàmọ̀gbò ni kó jẹ òkú. Kò yẹ kẹ́ ẹ gbàgbé pé iṣẹ́ tá a rán wò kó àṣà ò lè jẹ. Ọ̀tọ̀ níṣẹ́ tá a rán kálukú. Pèdèpèdè pọ̀ lóòótọ́, àwọn adẹ́rìn pòṣónú ń bẹ, àwọn sọ̀tànsọ̀tàn ń bẹ ń bẹ, àwọn káhun irọ́ kágbé kalẹ̀ kó jọ òdodo lójú ayé wọn ń bẹ ń bẹ. Oníròyìn ọ̀gbẹ́yìn inú wa o, ọ̀pọ̀ ní tiẹ̀ ń ṣiṣẹ́ yìí tí ò lè gbóhùnsáfẹ́fẹ́, tọpọlọ rẹ̀ mú yányán, tí ń fún ẹni tí ń gbóhùnsáfẹ́fẹ́ ní ti ń sọ. Iṣẹ́ tá a fi rán Oríyọmí ní jẹ́ yìí, sí mo wá parọ́ ni. Ìbàdàn ni bàbá mi, Ìbàdàn nìyá tó bí Oríyọmí. Ìlú Ìbàdàn yìí náà ni wọ́n bí mi sí. Kódà bí mo tiẹ̀ ṣẹ̀ wá níbì kan tó yé gbogbo wa pé gbogbo ọmọ Ìbàdàn ní tibì kan ṣẹ̀, gbogbo wa lájọ́ ní Ìbàdàn. Ìbàdàn wa gbọ́dọ̀ bàjẹ́. Bí Ìbàdàn ò bá bàjẹ́ tí solúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé ká wá fọwọ́ lẹ́rán kí ìpínlẹ̀ Ọ̀yọ́ tú ni? Oníkálukú wa tá a bá rí a lè sọ. Ìjọba tí ẹni tí bá ń ṣèjọba tí ó bá fẹ́ ẹni tí ó sọ pé ibi tó kù sí rèé, tí gbogbo ayé ń kọrin dànsákì fún irú wọn wó ni o. Kẹ́ ẹ mọ́ bá wó ni. Mo sì sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní side mirror lásán ni mo jẹ́ lára mọ́tò yín. Mi ò sí nínú mọ́tò yín, bẹ́ẹ̀ ni mi ò sí nínú spare part kankan. Àní side mirror nìkan ni mí tí mo wà lẹ́gbẹ̀ẹ́ driver. Ẹ̀yin ni driver tẹ̀ ń wa mọ́tò ọ̀hún, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tó jókòó tì yín làwọn kọmíṣánná, àwọn mínísítà, àwọn kọmíṣánná, àwọn advisers lóríṣiríṣi. Ẹjọ́ wà nú ọkọ̀ ní, ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń wà á. Bẹ́ẹ̀ bá wá rí potholes níwájú, tí wọ́n bá ní ẹ tẹ bírèkì, tó bá wù yín lẹ lè tẹ̀, bó bá sì wù yín ẹ lè rọ́ọ̀lù, ẹ ṣàjọ wà nú ọkọ̀ ni. Ṣùgbọ́n side mirror tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ìní sọ fún yín pé tírélà ń bọ̀ lẹ́yìn, yóò sọ fún yín kẹ́ ẹ sáré, yóò sọ fún yín kẹ́ ẹ yà nítorí ìparun. Bá a ṣe wá ké tó sọ wá yẹ kẹ́ ẹ pa wá run. A sì wí fún yín, ẹ fi inú kán side mirror dànù lọ́jọ́ kìíní àná. Ẹ wá kán side mirror dànù tán, ẹ ní kí ló dé tí yóò fò wá bá yín ni. Èmi kì í ṣe olóṣèlú o, bẹ́ẹ̀ lẹ́nìkan kan ò rán mi níṣẹ́. Ní tí mo rí ni mò ń sọ ọ́ fáyé. Oríyọmí Hamzat lórúkọ mi. Eléyìí lè jẹ́ àsọgbẹ̀yìn bọ́lọ̀ ń bá fẹ́, ó sì lè jẹ́ pé ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni bọ́lọ̀ ń bá fẹ́. Torí ẹni tọ́lọ̀ ń wọ̀ pa wàláhì kò níbi lọ. Ẹ má jẹ́ kí n tàn yín. Lódodo, mo bọ̀wọ̀ fún yín gẹ́gẹ́ bí àgbàlagbà, mo sì respect yín gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ má bínú sáà o, bóyá ẹ gbọ́ pé wọn ò bẹ̀rù yín rí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò bẹ̀rù yín bí ṣe wulẹ̀ kọ́ mọ. Kí ni kàkàrìrì? Kí ni làlà kókó fẹ̀fẹ̀ ẹni tó lè para tí ò lè pa ẹ̀mí ná? Kí ni làlà kókó fẹ̀fẹ̀ ẹni tí ó pààyàn tó náà padà lọ bá? Èmi fẹ́ dáràn sí lọ́rùn náà ni. Àní mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀ ṣe tẹ́ ẹ bá ṣe fún mi. Bẹ́ẹ̀ ẹ pa mí, ẹ tiẹ̀ pa mí, ẹ pa mí, ẹ máa kó gbogbo ẹ̀ lọ, ẹ máa ru gbogbo ẹ̀ lọ. Ẹnìkan ní àìkú ọmọ rí báwọn, ta ló sọ fún ẹ pé kò rí bẹ́ẹ̀ yẹn? Àwọn tó kú lọ́nà Èkó express, ọ̀nà Èkó síbàdàn, ṣé wọ́n dágbére kú ni? Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sá fún òdodo kí wọ́n má bàa kú, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n padà kú ni. Wọ́n ń kú lọ́wọ́ ní Benue o, Plateau, Jos, oríṣiríṣi ibi tí Boko Haram ti ń pa wọ́n. Ṣé bí torí pé a jẹ́ ọ̀tá òdodo ni? Kí ló dé tá a lè sọ òdodo? Àwọn teachers, àwọn lecturers ní College of Education Làǹlátẹ̀, Igbóọrà àti Tọ̀yọ́, St Andrews College, Emmanuel Alayande tó wà lọ́yọ̀ọ́, College of Education mẹ́tẹ̀ẹ̀ta, ó ti di oṣù mélòó tí wọ́n gbowó oṣù gbẹ̀yìn báyìí. Ìjọba ti jẹ wọ́n ní 25 months, 25 months. Ṣiṣẹ́ ṣiṣẹ́ wá dàbí ọ̀lẹ, wọ́n wá ń jìyà bíi pé wọn ò ṣe nǹkan kan. 25 months salary, sẹ́yìn ò gbowó sà. Kò ní adúrú owó tẹ́ ẹ ná lórí ẹgbẹ́ òṣèlú yín kẹ́ ẹ lè bá rẹ̀ gbẹ́gbà.
Kò ní bẹ́ẹ̀ ṣe ń gbowó la Àbújá kẹ́gbẹ́ ò lè bọ́ sí yín lọ́wọ́. Ẹ sì rántí àwọn tí ń ṣiṣẹ́ gangan. Ẹ sì rí yọ̀rọ̀ láti san nínú 25 month salary, ká tó wá sọ òbítíbitì gbèsè tó ti wà ńlẹ̀ ti àwọn primary school teacher, àwọn bàbá oníbàbá, àwọn ìyá oníyàá tí wọ́n kọ́ wa, tẹ́ wá jẹ́ kí wọ́n dààmú, kí wọ́n fòró káàkiri. Ẹ rí yẹn ro. Bẹ́ẹ̀ ni ibẹ̀ náà lẹ ti lọ lè ra mọ́tò fún àwọn ọba tẹ́ ẹ yàn. Á pé ẹ má ra mọ́tò fáwọn ọba yín. Ṣé ọba kálukú máa ń tọ́jú nǹkan rẹ̀ náà ni? Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ̀ tọ́jú àwọn tí ń ṣiṣẹ́? Àwítà ìwé ẹ lówó oṣù 3 lẹ́jà àwọn civil servant tó kù nípínlẹ̀ Ọ̀yọ́. Ebe ẹ ti rọ́ ogun ẹ̀sán jò ní ibà amadúró ètò ẹ̀sán tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò rí owó tọ́jú ara rẹ̀ tí wọ́n fi ń kú dànù. Ìbò ń bọ̀, ọwọ́ àkóṣù 3. Ta ni ọmọ wípé bẹ́ẹ̀ ni ẹgbẹ́ bẹ́ẹ̀ bá tún padà wọlé, yóò tún jẹ́ ju oṣù 3 lọ, yóò tún jọgbìn oṣù, yóò jogun oṣù ní la fi ń sọ ọ́ fún yín. Kí ni kí ẹ dákun, kí ni ẹ pè mí sí? Kí ni ó pè mí àti pọ̀? Mo gbégbá òṣèlú ni. Mo ti sọ fún gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n bá ń gbọ́ Oríyọmí Hamzat pé n ò ní ẹ́fà gbégbá òṣèlú, ṣùgbọ́n bí mo bá rẹ́ni tí ó ṣe eré, mo lè pé ẹ tún jẹ́ àyè ilé ìwò ẹni tí ó ṣe eré ni. Bọ́ bá sì débẹ̀ tó ṣe bẹ́ẹ̀ ṣe ṣe, wàláhì mi ní sọ pé torí pé mo tẹ̀lé ńgbà tí ó fi wọlé, bẹ́ẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ ní àmà lórí. Ní tèmi ọmọ ṣe nu o. Bẹ́ẹ̀ bá ṣe eré, á kì í. Bẹ́ẹ̀ bá ṣe eré, á sọ pé ẹ̀ ṣe eré. Ẹ pé àwọn èèyàn yín, wọ́n ti yí Mojoyinọlá ọ́fíìsì Oríyọmí Hamzat ká. Wọ́n wà ní Ìwó Road àti Àríṣekọ́lá Central Mosque ní láti mọ̀ pé wọ́n ń bọ̀. Àti Àríṣekọ́lá Central Mosque ní láti gbúròó wọn pé wọ́n ń bọ̀ lọ́dọ̀ wa. Wọ́n ní gbogbo bí mo lè rìn sí làwọn mọ̀. Kábíyèsí Olódùmarè, wọ́n ti yí ọ́fíìsì mi ká bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, bí èèyàn bá dé Mojoyinọlá, bí wọn ò bá tètè pè wọ́n kí wọ́n kú, tẹ́ ẹ bá débẹ̀ báyìí, ẹ rí àwọn ojú tí dẹ́rù bani pẹ̀lú irinṣẹ́ láabi gbẹ̀mígbẹ̀mí tí ń bẹ lọ́wọ́ wọn. Kí ló dé? Kí ló dé? Ṣé bí wọn náà bí tiẹ̀? Ibi kálukú ló bí tiẹ̀. Ẹ tí ó bá ní fẹ́ kí wọ́n pọmọ òun kọ́ mọ́ pọmọ ọlọ́mọ. Ẹ tí ò bá fẹ́ dààmú fọ́mọ tiẹ̀, kó má dààmú ọmọ ọlọ́mọ. Èyí tẹ́yìn máa ṣe lẹ́ ṣeun, n ò sì bínú. Èyí tẹ́mi náà máa ṣe ni mò ń ṣe yìí, kò yẹ kẹ́ ẹ bínú. Kéku ọmọ jẹ nílé, kéku ọmọ rìn lọ́nà, ṣéku ò ní jẹ́ nbì kọ̀ọ̀kan ni? Ṣe bí ẹ̀yin lẹ bẹ gègé lọ́wẹ̀ tẹ́ ẹ ránṣẹ́ sí wọn ní Àbújá, tẹ́ ẹ ní kí wọ́n lé Oríyọmí Hamzat kúrò lórí rédíò, kó má sọ̀rọ̀ mọ́? A sì sọ̀rọ̀ mọ́ ńgbà tẹ́ ẹ jù á lọ. Iye tá a tún sọ̀rọ̀ yìí, ìgbọ́n tó bá nífẹ̀ẹ́ mi ní wò mí. Kí ló dé tẹ́ ẹ fẹ́ bá wọn tó nífẹ̀ẹ́ mi sọ̀rọ̀ mọ́ ni? Ẹ̀ tí ọ̀sán nífẹ̀ẹ́ Oríyọmí ò ní wò lórí Facebook rẹ̀, bẹ́ẹ̀ sì ni kò ní ní nọ́mbà WhatsApp ẹ̀ lọ́wọ́ débi pé yóò gbọ́n tí ń sọ. Kí wọ́n á là, kí wọ́n á níjà àsọ pé bí ń pa wá kẹ́ ẹ fún wa lóúnjẹ, bẹ́ẹ̀ la gba kọ́bọ̀ lọ́wọ́ yín rí, àbáyé dòwò pọ̀. Gbogbo ìjọba tí ó bá ti bọ̀wọ̀ fófin tó sì lóun gbé security ètò ààbò lọ́wọ́, ẹja sọ fún pé irọ́ funfun báláwo nípa bọ́wọ́ tí yín bá mọ́. Gbogbo tí mò ń ṣe yóò yẹ kó bà yín nú jẹ́, kò yẹ kó dùn yín, ṣùgbọ́n ẹ mọ̀ pé àṣírí ńlá tó ń bẹ léyìí tá a tù ú. Ó wá lè jórí Yomi Hamzat kí ó tu o, ó lè jẹ́ pé àwọn míì ní ó padà tù tí ó tún wá burú ju eléyìí tẹ́ ń gbọ́ yìí lọ. Ẹ dákun, ẹ jẹ́ ń gbáyé, live and let live. Bẹ́ẹ̀ ṣe ń gbáyé tiyín, ẹ jẹ́ gbáyé tiwa. Ṣe gómìnà yìí sì sọ ọmọ gómìnà ò jẹ́ rọ́mọ gómìnà fẹ́, kò jẹ́ wọ́n ṣe ìgbéyàwó mi fódìdí ọ̀sẹ̀ 3, odidi oṣù kan. Mo sì gbà fọlọ́run lórí ìyẹn. N ò gbélé ìjọba, mo gbà fọlọ́run, ṣùgbọ́n èyí tèmi náà bá lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni mò ń ṣe yìí. Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀. Igbá ni wọ́n pa wọn kì í pàwo. Ẹ jẹ́ mi ó ṣe tèmi, ẹ̀yin náà ẹ máa ṣe tiyín. Ẹnìkan ò rán mi sí yín o. Bẹ́ẹ̀ bá ṣe eré láàárọ̀ ọ̀la, àá sọ àkúkú mọ̀dí tẹ́ ẹ fi kó katapila kúrò ní ọ̀nà tó ti géètì já sí Ìwó Road. Wọ́n sì ní World Bank project ni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò tí ì fi tiẹ̀ kún kọ́, ẹ fi kún un. Ah, torí pé ẹ̀ ń lé mi kí ni òní jẹ́ sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ò ní jẹ́ rírú ẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ tí ẹ gbé mọ́ sí mi létí máa mọ́sọ̀ èyí tó kù kí n tó lọ. Ọlọ́run ní máa dá kálukú ní máa ránṣẹ́ tó wù ú. Èyí tèmi wá ṣe láyé òun ni mò ń ṣe yìí. Ẹ jẹ́ ó tẹ́ yín lọ́rùn sà, ẹ fara mọ́ àwọn tẹ́ ẹ̀ ránṣẹ́ wọ́n ti fẹ́ jẹ́ṣẹ́ kọjá bí ẹran wọn, wọ́n kàn dáràn sí yín lọ́rùn dànùdànù. Ẹ mọ nǹkan kan, yẹ̀yẹ́ náà tù ẹni tán lọ́wọ́ ẹ̀yẹlé ò tí ì tẹsẹ̀ bọ́ tí ó wàá jọ lágbára ju bá a ti ń sọ lọ. Ẹ rántí o, àwọn kan lóko lánàá, wọn ti lọ o. Ṣé ẹni tó ṣẹlẹ̀ lẹ́kìtì? Gbogbo agbára Fáyọ̀ṣe láti install ẹlòmíì kò rí ṣe. Ṣé bẹ́ẹ̀ mi ẹ̀ ṣe rí kí wọ́n tó dìbò lẹ́mí ẹ̀ rí báyìí? Ẹ̀mí rẹ̀ ti ń gbẹ, ẹrù ẹ̀ ti ń bà á. Ẹni tó rí mọ́lẹ̀ wọ́n tu á tún bọ̀sibọ́sì ẹ̀yìn tẹ́ gbé sórí àpáta tẹ́ ẹ̀ rí bí rí mọ́, tó jẹ́ pé gbogbo ayé lórí. Ẹ jẹ́ ṣe sùúrù. Ọ̀nà tẹ́ ẹ lè gbà ó wà dáadáa. Èmi ò ní gbowó, ṣùgbọ́n ọ̀nà tá a lè gbà ó wà.
Wọ́n kẹ́ ẹ̀ kàn ṣàtúnṣe kẹ́ ẹ̀ sì pé Oríyọmí sọ tún rí bá ṣàtúnṣe yìí ò tọ́ ẹnu tiẹ̀ ò báyìí báyìí o, ẹ̀tọ́ mi bá wí, ẹ̀tọ́ mi bú, ṣùgbọ́n ẹ̀tọ́ mi pa Ọlọ́run nìkan nípa yàn. Wàláhì làdín, bẹ́ẹ̀ bá pa mí tẹ́ ẹ rí mi pa, Ọlọ́run ló pa mí, ẹ̀yin kọ́. Bẹ́ẹ̀ bá sì pa mí tẹ́ ẹ rí mi pa, Ọlọ́run ni ó pa mí, ẹ̀yin kọ́. Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba ni. Jáfàlù fílímọ́lì mọ́ yàṣà, Ọlọ́run ọba nìkan ni, Ọlọ́run ọba nìkan ni. Olúwa, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé o. Gbà mí lọ́wọ́ àwọn ẹni bí àwọn ènìyàn ìkà tí wọ́n ń lépa ẹ̀mí mi káàkiri. Bí mo ṣe wà yìí, mi ò lè jáde níbi tí mo wà yìí. Ńṣe ni mo wà níbì kan tí ò ṣe máa fi gbogbo ẹnu sọ. Ó jẹ́ Ìbàdàn, kò jẹ́ Ìbàdàn, ó jẹ́ Èkó, kò jẹ́ Àbújá, ọmọ ọlọ́mọ ò sí níbi tẹ́ ẹ ti lè rí. Ẹ mọ̀ wulẹ̀ tanra yín. Eléyìí wá kúrò nílé iṣẹ́ rédíò tó ṣe é dí lọ́wọ́ tàbí tó ṣe é gbé, ẹ mọ̀ wulẹ̀ gbé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, má sọ pé òní tó fi ràn mí lọ́wọ́ o, ní tó fi ràn mí lọ́wọ́ pọ̀ dáadáa. Ó lóun ẹnìkan lòun ò ní nǹkan kan, ṣùgbọ́n òun ládùúà tó wọ́n mọ̀ ṣe. Ṣé tó wá ní nǹkan wá pọ̀? Àdúà mọ̀ ni ìdààmú mi ní àdúà ọ̀pá Kírísítẹ́nì láti bá Ọlọ́run rìn. Ọlọ́run ní nǹkan kan, ṣùgbọ́n ó ní àdúà. Nítorí pọ̀ òfura ni o. Àdúà kì í ṣe nǹkan kékeré. Ẹ gbìyànjú, mo nílò ìrànlọ́wọ́ yín o, kí n bọ́ lọ́wọ́ ọjúọjú mọ́mọ́ ọlọ́mọ, kí n bọ́ lọ́wọ́ ìkà àjẹ́ tí rajà tán tí béèrè ni, kí n bọ́ lọ́wọ́ ewúrẹ́ sẹnu mẹ́rẹ́kẹ́ jalè tó fẹ́ bayé ọmọ ọlọ́mọ jẹ́. Àdúrà, àdúrà, àdúrà. Ọmọ tí náà ò ní jè sọ́fìn, ọmọ tí náà ò ní jẹ sọ́wọ́ òdì. Nọ́mbà mi kò tiẹ̀ sú ọ̀mọ́ látàná àti jẹta. Ẹ máa bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ní o àti Facebook tẹ́ bá ní tẹ́ bá mi sọ, nítorí àwọn tí lágbára tí wọ́n èrò ẹ̀yìn kí wọ́n tó lo agbára, wọ́n ti ṣetán àti lò ó. Ọlọ́run sì ju ẹ̀dá lọ, ẹ gbà bẹ́ẹ̀. Ọlọ́run ju ẹ̀dá lọ. Ẹ̀yin lẹ́yìn ń ṣe ètò ààbò, ẹ̀yin ò bọ̀wọ̀ fún òfin. Ẹ mọ̀ pé ẹ̀ka mẹ́ta ní ṣèjọba: ẹ̀ka aṣòfin, ẹ̀ka amòfin, ẹ̀ka ètò ìdájọ́ àti ẹ̀ka aláṣẹ. Ẹ̀ka aláṣẹ lẹ́yìn, ẹ ti gbàgbé pé Ọlọ́run nìkan láláṣẹ ni. Ilé ẹjọ́ pàṣẹ káwọn tó ń lo tèmídìrí ó sì wà ń bẹ̀. Ẹ yarí, ẹ ti kọ́ ṣọ́ọ̀bù ń tán bẹ̀ nísìn. Ilé ẹjọ́ ò tí ì dájọ́ o. Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lẹ́ni ó wá máa rà á. Tí ilé ẹjọ́ bá wá dájọ́ tó ní wọn dáwó, wàhálà tẹni ẹnìyẹn kò kẹ́yìn mọ́. Àbí àmọ́ a ti gbọ́n àmọ́ bí ẹ sá sí. Ilé ẹjọ́ wà ń bẹ̀, ẹ ṣe tó wù yín, ẹ tàpá sófin ilé ẹjọ́. Bákan náà, ẹ tún tàpá sófin ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Bódìjà. Ilé ẹjọ́ ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹni wọn lọ lé wọn kú, wọn lọ yìnbọn. Ọmọ ọlọ́mọ tí wọ́n pa sẹ́ẹ̀lì jí báyìí, ẹ̀yìn sì ń rẹ́rìn-ín, òbí tiẹ̀ sì ń sunkún. Ẹ sì gbàgbé ọjọ́ ìdájọ́. Ẹ mọ̀ sunkún rojọ́ ẹ̀tẹ́ bá dọ̀run o. Ẹ gbà pé Ọlọ́run nìkan lálágbára, alágbára. Ẹ gbà pé Ọlọ́run nìkan lálágbára. Tí ẹ̀mí mi ò bá tí ì bọ̀, ìní dákẹ́. Ẹ sì mọ́ gbìyànjú àti gbẹ̀mí mi. Gbogbo ẹni tó bá nírú aṣọ tó bá faṣọ ya, aṣọ tiẹ̀ náà fàya. Bẹ́ẹ̀ ni ẹni tọ́lọ́run ò sì pa kò níbì kan lọ. Oríyọmí Hamzat nínú kọ̀ bá olé ní Oríyọmí Hamzat wà báyìí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, bó bá fẹ́ bó bá ti ń lọ, wọ́n mọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́. Torí fóònù yìí, bí n bá ṣe pàǹsì bá ṣe tán sìn, ó ṣeé ṣe kí n má láǹfààní àti mú fóònù sọ̀rọ̀ mọ́. Díẹ̀ ni mo ní láti fi sáré ṣe tí mò ń ṣe, torí wọ́n tún tírèlì fóònù mi kí n tún fi sá kúrò níbi tó mọ̀ wáyé, kí n tún fi gba bòmíì lọ. Àwọn tí wọ́n rán fi gbogbo ẹnu sọ pé gbogbo ibi táwọn lè wá mi sí làwọn mọ̀. Wọ́n ń sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ju 30 ìṣẹ́jú sásìkò yìí lọ. Wọ́n ní gbogbo ibi táwọn lè wá mi sí pátápátá òun làwọn mọ̀. Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè, ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa, ògo fòkọ rẹ, ògo forúkọ rẹ, ògo forúkọ Olúwa. Kábíyèsí Olódùmarè. Ẹ lé wọn kúrò lọ́jà, ẹ lé ti Bódìjà, ẹ tàpá sófin. Òfin ilé ẹjọ́ tún ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹ tún ra mọ́tò fáwọn ọba yín, ẹ sì fún Olúbàdàn ní ẹ fún Olúbàdàn salary mọ́. Àwọn òṣìṣẹ́ ìjọba ò sì rí salary gbà, àwọn pensioner òrówó gbà. Ẹ dákun, orí kí ni mọ̀ ọkọ sí iná ńláyé la bọ́lá yín pọnmọ́ rí àbí? Gbogbo presenter pátápátá tí yìn yín n ò ṣàṣìṣe o, iṣẹ́ tọ́lọ́run wọn wọ́n ń ṣe o. Gbogbo àwa tá a sì rò pókù díẹ̀ káàtó táwa náà sin yín nígbẹ́rẹ́ ìpàkọ́, iṣẹ́ tọ́lọ́run àwa náà là ń ṣe. Ẹ̀yin gan, iṣẹ́ tọ́lọ́run yín lẹ̀ ń ṣe. Owó kì í dówò lọ́rùn. Ẹ máa ṣe tiyín, káwa náà máa ṣe tiwa. Ẹ̀yin olólùfẹ́ Oríyọmí Hamzat, mo nílò àdúrà yín gidigidi.
Àti gbogbo ọ̀nà tẹ́yìn náà bá lè ràn mí lọ́wọ́. Seriously, my life is under threat. My life is under threat. My life is under threat. Ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ ṣé, mo dúpẹ́.
Máa bójú ogun láyé o.
Oh my God.
Bá má ti múra sílẹ̀. Láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀.
Kékun má jẹ́.
Bá wá ìbọn àdá àti ọkọ̀, bá rẹ̀ tó àtọ́ta. Bára pẹ́ lẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ń bá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí níjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ́ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, fọ̀tá hàn wá ò láyé. Elédùmarè, ayé mi dánwọ́ rẹ o. Má jẹ́ kọ́tá yọ mí o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.